Ìdá 100 làwọn èèyàn tárùn ọpọlọ bá jà ní 2023 fi lé sí ní Yábà apá òsì. Bí ìwọ ò bá sí ńbẹ̀, ṣọpẹ́ f'Olúwa. Bá a bá ń sọ pé ìlú le, nǹkan ò dẹrùn, ara ń ni wá, a ò rówó ná, ebi ń pa wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe ti àìnífẹ̀ẹ́ ìjọba tó ń ṣèlú tàbí ti pé à ń parọ́ ohun tí kò ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa. Bó ṣe rí gẹ́lẹ́ la ṣe ń sọ yẹn. Ìlú tó nira ló kó ìdààmú ọkàn báwọn èèyàn kan lọ́dún tó ń parí lọ yìí, tó bẹ́ẹ̀ tí ọpọlọ wọn daṣẹ́ sílẹ̀, tí gángangan bẹ̀rẹ̀, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dèrò ilé ìwòsàn àwọn èèyàn tọ́pọlọ wọn nílò ìtọ́jú, èyí tí í ṣe Federal Neuropsychiatric Hospital tó wà ní Yábà l'Ékòó, níbi táwọn èèyàn máa ń pè ní Yábà apá òsì. Ilé ìwòsàn náà ló gbé àkọsílẹ̀ àwọn èèyàn tó ń gbàtọ́jú lọ́dọ̀ wọn jáde lógúnjọ́ oṣù kejìlá ọdún 2023. Dókítà Olúgbénga Owóẹ̀yẹ tí í ṣe ọ̀gá àgbà níbẹ̀ sì fìdí ẹ̀ múlẹ̀ pé ìdá 100, 100%, ní àfikún àwọn èèyàn tí àrùn ọpọlọ yọ lẹ́nu tí wọ́n sì dèrò ọ̀dọ̀ àwọn lọ́dún 2023. Dókítà Owóẹ̀yẹ sọ pé ìrònú ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀ pẹ̀lú àwọn ìṣòro àwùjọ míì ló dà wọ́n lọ́kàn rú, tó dí ọpọlọ, tó dohun táwọn gbọ́dọ̀ gbà wọ́n sọ́dọ̀ fún ìtọ́jú. Ó fi kún un pé àwọn tó jẹ́ pé ìmukúmu bíi igbó, ọjà, Colorado àtàwọn ìranù bẹ́ẹ̀ ni wọ́n mu tó sọ wọ́n dalárùn ọpọlọ, àwọn náà wà, ṣùgbọ́n ìdá 10 péré ńlá wọn. Dájúdájú, àwọn tí ọrọ̀ ajé pa kádàrá wọn dà ló pọ̀ jù. Ohun tó ń ṣẹlẹ̀ nílùú ló sọ wọ́n dẹni tí kò rọrùn sùn mọ́, tó sọ wọ́n dẹni tí dókítà ọpọlọ gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ rẹ̀, tó sọ wọ́n dẹni tó filé rẹ̀ sílẹ̀ tó ń sun ilé ìwòsàn ọlọ́pọlọ. Ṣé ẹ róhun tá à ń wí báyìí? Tá a bá ń sọ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lẹ́ka ọrọ̀ ajé Nàìjíríà, tá a bá ń sọ pé ojú àwọn èèyàn ń rí ṣégè, pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń fowó kún owó epo, bẹ́ẹ̀ ṣe ń fowó kún owó iléèwé gíga àwọn ọmọ wa, bẹ́ẹ̀ ṣe sọ náírà di nǹkan àbùkù lójú dọ́là ń fìyà jẹ wá. Bá a bá ń sọ pé bó ṣe ń rí rèé, òun rèé o. Bá ò ṣe lè dá jẹun lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, ó mú ìfúnpá gùnkè. Ẹni ìfúnpá rẹ̀ gùnkè yóò ti ṣe sùn dáadáa. Tó bá kọjá oògùn lílò lábẹ́lé, níbo ni yóò kàn ju ilé ìwòsàn ọlọ́pọlọ lọ? Àwọn tí Yábà apá òsì ni wọ́n sì sọ tiwọn yìí tá a gbọ́. Báwo ló ṣe rí láwọn ilé ìwòsàn alárùn ọpọlọ míì tá a mọ̀? Bóyá bó ṣe rí ní Yábà náà ló rí níbẹ̀, yóò sì tún burú jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tó bá kú kó tó wà lọ́rùn èèyàn. Àpasáyé lèyí tẹ́ ń pa wọ́n yìí, ó sì ju kẹ́ ẹ fọ̀bẹ sí wọn lọ́rùn lọ. Ẹni nǹkan ti ṣe lọ́pọlọ nítorí sànmọ́nì tó lọ́ tínrín. Bí ìgbà bá padà da, tí nǹkan rọ̀ṣọ̀mù padà, àrídájú wo ló wà pé ọpọlọ rẹ̀ yóò ṣiṣẹ́ bó ṣe yẹ mọ́? Àìsàn tí í san tórúkọ rẹ̀ kì í kúrò lára ẹni ní wèrè. Yóò san kò ní san, k'Olúwa jọ̀wọ́ kó má fi wèrè kàn wá fúndìí kankan. Àwọn èèyàn tí ìṣòro Nàìjíríà gbé dé Yábà apá òsì yìí tọ̀, k'Olúwa bá wọn ṣẹ́gun o. Àwa tírú ẹ̀ kò bá kàn, ọpẹ́ ló yẹ wá o. Gbogbo wa náà la ṣáà jọ wà ní Nàìjíríà yìí tá a jọ ń kojú ìnira. A dúpẹ́ pé kò gbé wa débi tá ò fẹ́. Nítorí lábẹ́ bó ṣe wù kó rí, bọ́pọlọ bá ṣì wà síbẹ̀ lórí èèyàn, àlàáfíà pípé ló ṣì ní. Ohun tó bá ṣọpọlọ, ó ti ṣe gbogbo ara. A ò wá fi yọ àwọn èèyàn tí wàhálà yìí kàn, àwọn tó kó wọn sí wàhálà tí wọn kò fi lálàáfíà mọ́ là ń bá wí. Kálukú wọn yóò bẹ̀rù rẹ̀ níbodè o, olè ò ní gbé. Ẹ̀yin tẹ́ ẹ kó bá wọn yìí, tó bá dọjọ́ iwájú tọ́mọ yín bá ń sínwín lójijì, àbí tí àìsàn tí ò gbóògùn kọlù ẹ̀yin fúnra yín, àwọn èèyàn tí ò bá mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ló lè bá yín dárò. Àwọn tó bá yé pé iyán 20 ọdún ló ń jó yín lọ́wọ́, wọn ò ní dárò kan. Ẹ̀bẹ̀ ńlá la wá ń bi Olúwa Ọlọ́run tó dá àwọn alágbára tó ń yan aráàlú jẹ yìí, pé kó fọwọ́ tọ́ wọn lọ́kàn, kó jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀jẹ̀ àwọn èèyàn kan ń ké tantan lórí wọn. Ìwà ìkà tí wọ́n ń hù yìí yóò lẹ́yìn. K'Olúwa jẹ́ kí wọ́n lè ronúpìwàdà kúrò nínú iṣẹ́ aburú, kóhun tó burú kó lè padà di dáadáa. A bẹ̀bẹ̀ àlàáfíà ní gbogbo oríkèéríkèé ara àwọn èèyàn tó lùgbàdì àìsàn yìí. Àlàáfíà látòkè wá yóò sọlẹ̀ sára gbogbo yín lágbára Olúwa. Nígbà tí Nàìjíríà bá sì wá padà dẹ̀rọ̀ tọ̀, a ó jọ wà níbẹ̀ ni o láti jọrọ̀ lẹ́yìn ìnira. Àṣẹ.